Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Emergency, emergency, you never see it coming. Emergency, emergency, you never see it coming. Emergency, emergency, you never see it. Emergency, emergency, you never see it. Mákindé sọ fún ọmọ mílíọ̀nù jẹ́kọ̀ọ́ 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 bèbí mi tó kọyọ̀ rẹ̀ àjọ máa lọ kù. Èmi mi tó kọyọ̀ rẹ̀ àjọ máa lọ kù. Ibi wọ́n bá ti
Torí pé orí kì í kọ́ dédé òjúlé sọ.
àwọn kì í Òtútù mẹ́ta láàyè. Àgbófinú gbàjà, ó kú ìrọ́jú.
Torí pé igi bá lòdò,
Ó ní láti dá gbogbo.
Iwájú iwájú
lọ́pẹ́ mi tí ré sí. Àyòyà àrùbọ̀
lọ́wọ́ yẹnu.
Àtẹ̀gbẹ́ lẹ́sẹ̀ tẹnu. Onílé ní bá ti tẹ̀ àtẹ̀gbẹ́ ní láyé. Ètò olówó nígbà sí olówó.
Àṣà ìtọ́kùn.
Ètò orí nígbà sí olówó.
Gbogbo tí bí ní
Nípa àtàrẹ àtàrẹ.
nígbà sí Torí pé
àwọn ọlọ́pẹ́ wọ́n dìde ogun, wọ́n dìde ogun. Ọ̀rọ̀ṣẹ́ bá dáhùn ṣe, ọ̀rọ̀ṣẹ́ bá dáhùn ṣe, ọmọ oníṣègùn náà, ọmọ oníṣègùn náà, wọ́n yọ kùmọ̀ yọ pé, wọ́n yọ kùmọ̀ yọ pé, wọ́n yọ ọmọ yọ pé ọ̀nà, wọ́n ní kàkà pé kò má ṣe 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 wọ́n fi ṣe wọ́n.
yá Igwe.
Igwe ọ̀búra, ó pàṣẹ sẹ́nu, ó pàṣẹ sẹ́nu, ó pàṣẹ tẹ́lẹ̀ wọn lórí. Igwe lórí. Abẹ́rẹ́ kò gbọdọ̀ kọlù aṣọ. Ọ̀kọ̀ọ̀kọ̀ kò gbọdọ̀ kọlù ọ̀dọ̀. Aráyé ló ṣe máa wù ú. Ìrọ̀rí ọ̀wá kí rẹ̀. Ẹni bá kò ṣe lọ́pẹ́ létí ọdún.
Igwe kí ló ṣẹlẹ̀ lọ́wọ́? Sọ fún mi ọmọ òkú. Ọmọ ọjọ́ sọ̀rọ̀.
You so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out.
And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.